TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run làrígbà láti wà láàárín àwọn àlàyé ènìyàn ní àárọ̀ òní. Ẹ wò ó, àtúntúndé o gẹ́gẹ́ bí ìṣe wa láti máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tí àná òníjọ tèní o, tèní òníjọ tàná, torí pé lọ́tùnlọ́tùn ni a fẹ́ fi àwọn ìròyìn yẹn ṣe fún yín ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ mí bí ẹni mowó pé ẹyẹ tèmi kì í fi apá kan fò lórí ètò yìí. Ẹ wo ẹnu ọlọ́fà láti gbọmọta ìwọ náà kí àwọn ará lé.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ níbikíbi tó bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ojúmọ́ aláyọ̀ lètò tó ń dé sí gbọ̀nyìn láàárọ̀ yìí, ẹ máa bá a ká lọ.
Bẹ́ẹ̀ náà ni ẹ máa bá wa ká lọ, kẹtù wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ká tó jọ máa tẹ̀ sọ wájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tó bá wá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa níbikíbi tẹ́ bá ti láǹfààní láti wà. Abala mẹ́ta ládẹ́rù ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì là á lọ sí orí pápá láti lọ ṣe eré ìdárayá. Nǹkan mà ti ṣẹlẹ̀ lágbo eré ìdárayá ní àárọ̀ òní. Adúpẹ́ o, ìròyìn ayọ̀ kan jẹyọ lágbo tí àwọn eléré ìdárayá. Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ tá a bá débẹ̀ ní àárọ̀ òní. Tá a bá kúrò lórí pápá, á lọ lóní sàn-án síbi àwọn ìròyìn tá a fẹ́ máa túṣu désàlẹ̀ kòkò wọn fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lápá ọ̀dọ̀ tèmi o, níbi tí àwọn gómìnà gómìnà kan ti ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ ètò ààbò wá ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ ká mú lókùnkúndùn. Àwọn gómìnà wo ni wọ́n sọ eléyìí, níbo ló ti sọ? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC ló mà ti kọ̀ jálẹ̀ pòun halẹ̀ mọ́ Peter Obi. Níjọ́ wo ló ṣẹlẹ̀? Níbo ló ti ṣẹlẹ̀? Níbo gan ni ìṣẹ̀lẹ̀ yẹn gángan ti ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ lẹ́làǹfààní láti gbọ́ láàárọ̀ yìí.
Ó dáa, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ẹgbẹ́ Miyetti Allah ni wọ́n mà ti fajúro sí ìgbésẹ̀ kan tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gbé lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ wò ó, ibùdó ohun ọ̀sìn tẹ ní ká lọ kọ́, àwọn olówó rẹ o, àwọn ò sì ṣetán láti kọ́ru ibi tí ẹ fẹ́ jẹ́ ká lọ kọ́ fún àwọn màálù wa. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Láìpẹ́, àwọn ẹgbẹ́ agùnbánirọ̀ yóò bẹ̀rẹ̀ sí ní máa gba owó tó tó 77,000 lóṣooṣù. Ta ló sọ bẹ́ẹ̀? Ìgbà wo ló sọ? Ó máa ti dáa fún àwọn ẹgbẹ́ agùnbánirọ̀ nìyẹn.
Owó dé o, ó ti dà fún ọ pọ̀ jù, ó pọ̀ jù.
Àbí kémi náà tètè kàwé mi kíá, kémi náà darapọ̀ mọ́ wọn, kémi lè ní máa gba owó tó tó bẹ́ẹ̀ yẹn o.
Máa kọ́ lòye nǹkan ni má kánjú, omi tẹ́jà bá máa mú kò ní ṣàn kọjá ìdá. Ó dá, ẹ jẹ́ ká tẹ̀sán wájú, ẹ wá gbọ́ o, ẹ jẹ́ ká gbóṣùbà káre fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n mà tuntun ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti ṣekú pa àwọn ògbóǹtarìgì agbésùmọ̀mí ní apá abìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti pa wọ́n o, àwọn wo ni wọ́n pa? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ ní.
Yíyọ àwọn alága ìjọba ìbílẹ̀ alájẹbánu sọ́tọ̀. Kódà òótọ́ ni o, torí nǹkan tó dáa ní lóòótọ́ o, torí Ṣe owó lò mọ̀kùmọ̀kù gan-an ní inú àsìkò tá a wà yìí, kódà kò bójúmu rárá.
Wọ́n ní nǹkan tó dáa ni àbí? Kò bójúmu ní tòótọ́. Ó yá, ẹ jẹ́ kèmí sọ lápò ọ̀dọ̀ tèmi. Ìròyìn yẹn lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, òrìfẹ́ orí rẹ̀ ní ẹ̀sìn gbọ́, àá sì wọnú ìròyìn yẹn lọ lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ ìtẹ̀mọ́lẹ̀ lójú ikú tó wáyé ní ìlú Ìbàdàn, ẹ mọ̀ pé lánàá òde yìí wọ́n gbìyànjú láti lọ sí ilé ẹjọ́ gíga kan tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Oríyọmí Hamzat àti olórí àná Ṣílẹ̀kùn Ọlá, ǹjẹ́jẹ́ mọ̀ pé àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá wọ́n tuntun dá sí ọ̀rọ̀ yìí. Ẹ̀yìn ta ni wọ́n gbèsè? Ṣé ẹ̀yìn Ṣèyí Mákindé ni àbí ẹ̀yìn àwọn tó ṣe agbátẹrù ayẹyẹ yìí? Àwọn àgbààgbà sọ̀rọ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ ó láǹfààní láti mọ ohun tí wọ́n sọ ní àárọ̀ òní.
Ẹ wá gbọ́ o, ẹbí kan mà lọ ti ní àwọn wádàjọ́ òdodo lórí ọkùnrin tí wọ́n ní wọ́n tó dáná sun látàrí pé ó jí ṣòkòtò gbé.
Ìyẹn tó lágbára tó ló jí ṣòkòtò gbé lọ́wọ́ dáná sun. Ọlọ́run ṣàánú, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀nà. Ó dá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti pàdé ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n ṣẹ̀ gbà sí ẹnu iṣẹ́ àbí tí wọ́n ṣẹ̀ ní ìgbéga lẹ́nu iṣẹ́ wípé ẹ wá, ẹ súnmọ́ bí o, ẹ jẹ́ ká mọ ohun tí à ń ṣe o. Àwọn ìwà tó lè ta epo sí aṣọ àlà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jìnnà síbẹ̀. Tí ẹ bá jìnnà sírúfẹ́ ìwà yìí, à ohun tójú yín bá rí kẹ́ faramọ́ wọn là á kalẹ̀ ohun tójú wọn máa rí nínú ìròyìn yẹn láàárọ̀ yìí. Ẹ fẹ́ láǹfààní láti gbọ́, ẹ wá nǹkan fìdílé ájòlù náà ìdílé fún yín lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Portable tá a mọ̀ sí olórin ló mà ti gbè sí ẹ̀yìn gbajúmọ̀ amúlùdùn kan. Kí ni tó ṣe gbè sẹ́yìn ẹ̀? Kí ló?
Portable, Portable, wàhálà, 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 wàhálà.
Àmì bàbá I live in the zoo.
Ìyẹn tún lágbára o. Portable, ẹ jẹ́ ká tún ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ ló máa ń ṣẹ́ lórí Portable. Tó bá ti sọ ẹyọkan lẹ̀ báyìí, wọ́n á gbà bí ẹni gbàgbọ́ ọtí ni. Ó dáa, gbogbo ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́ ní àárọ̀ òní. Àwọn ìròyìn wọ̀nyí àti àwọn ìròyìn mìíràn bákan náà, Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá, wọ́n mà ti sọ̀rọ̀ sí àwọn gómìnà gómìnà àti àwọn èèyàn kan ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá wípé ẹ ṣe kinní yìí, bẹ́ẹ̀ bá ṣe kinní yìí, á mú àtúnṣe wá sí ilẹ̀ Yorùbá. Tí ẹ bá mú lókùnkúndùn, ó ṣeéṣe kó ṣe apá kan jà mọ́. Ìbà Gani Adams ló sọ eléyìí di mímọ̀ nínú ìròyìn tí ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹ wo, ẹ jẹ́ ká fi gígùn fún kókó orí ìròyìn yẹn fún ti àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí orí pápá láti lọ ṣe kíni, láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wo, ẹ kú ìkàlẹ̀. Ó yá, ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Àlóhùn méjì tá a máa ń ṣe lápá bí kò ṣe wípé ká fún yín ní ìròyìn eré ìdárayá lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó gẹ́gẹ́ bí a ti máa ń ṣe é ní orí ètò yìí tá a bá ti dé abala tí a wà yìí. Ìròyìn àkọ́kọ́ tí mo fẹ́ mú wá sí etí ìgbọ́yín ní àárọ̀ òní, òun ló mà níṣe pẹ̀lú bí agbábọ́ọ̀lù obìnrin kan èyí tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, agbábọ́ọ̀lù obìnrin ní Super Falcons ló ń ṣojú fún ní orílẹ̀-èdè Nàìjíríà, Abíọ́dún, òun ni wọ́n ti sọ di mímọ̀ bó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n pè ní Washington Spirit níbi ìdíje líìgì àwọn obìnrin ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹni ọdún 21 yìí, òun ló ti tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún 3 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tuntun èyí tí ó ṣẹ̀ darapọ̀ mọ́ Yìí, ẹ má gbàgbé, kó tó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti láǹfààní láti ṣe kíni, láti gbá góòlù 10 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ó ṣe ìrànlọ́wọ́ méjì fún wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 34. Deborah Abiodun, òun gangan ló ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tuntun kan ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ẹ wò ó, fi léde o, ó nínú òun dùn, ayọ̀ òun kún látàrí bí òun ṣe gbé ìgbésẹ̀ tuntun èyí tí yóò ṣe ìrànlọ́wọ́ fún ìtàn ìgbésí ayé rẹ̀, gẹ́gẹ́ bí Deborah Abiodun ti ṣe sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó kọ́kọ́ fi léde lẹ́yìn tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, wọ́n ti fún wọn ní ìròyìn ayọ̀ wípé ẹ wò ó, àti báyìí rí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ má gbàgbé, ṣáájú kí ìgbésẹ̀ yìí tó wáyé ní àwọn èèyàn alẹ́nulọ́rọ̀ ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Amaju Pinnick àti ìgbìmọ̀ NFF náà ti kéde rẹ̀ pé àwọn yóò yan akọ́nimọ̀ọ́gbá tuntun. Níbi tọ́rọ̀ wá dé dò yìí, wọ́n mà ti yan akọ́nimọ̀ọ́gbá tuntun Eric Chelle. Òun gangan ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ ní àná òde yìí. Wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé dò yìí, òun gangan fúnra lára rẹ̀ ni yóò máa tẹ ọkọ̀ létí wá sí orílẹ̀-èdè Nàìjíríà tó bá máa fi di ọjọ́ Sunday, níbi tí wọ́n yóò ti máa ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti àdéhùn náà. Bí ẹ kò bá gbàgbé nípa arákùnrin yìí, òun ló ti ṣe iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali kó tó wá di pé ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Òun ṣojú gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Algeria, ìyẹn MC Oran lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ní báyìí, wọ́n ti kéde rẹ̀ o ní pé òun gangan ni yóò máa kó ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà sòdí lọ́wọ́ tí a wà yìí. Wọ́n ti wá sọ di mímọ̀ pé ohun tí àwọn gbélé lọ́wọ́ ni pé kó ṣe, ó dẹ̀ gbọ́dọ̀ ṣe láti rí pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n perégedé o síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026, èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀: Canada, Mexico àti USA. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ẹ má gbàgbé, àti ìjáwé olúborí kankan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ èyí tí à ń gbá lọ ní ìsọ̀rí kẹta, ìyẹn Group C, lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin. Kódà wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn home base player wa tí wọ́n fẹ́ gbá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun yìí, Eric Chelle, òun ni yóò máa ṣe kíni, yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn lásìkò náà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, kí n tẹ̀sọ́ wájú, kí n sọ ọ́ di mímọ̀ fún yín nípa ti agbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Novak Djokovic, òun ló mà ti sọ̀rọ̀ kan sí Jannik Sinner nípa ti ìpalẹ̀mọ́ ìdíje Australian Open èyí tí ó máa ṣe bẹ́ẹ̀ tí yóò máa gbìnàyà. Ẹ̀wù Novak Djokovic, òun gangan fúnra lára rẹ̀ àti àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n ti ń fi ojú sọ́nà láti rí ọwọ́ mú níbi ìdíje Australian Open gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ṣùgbọ́n wọ́n ní nǹkan tó dàbí òkúta tí ó lè gbé igi jìnnà àṣeyọrí wọn níbi tí wọn yóò ti máa fi igagbága pẹ̀lú Jannik Sinner àti Carlos Alcaraz gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ló ṣeé ṣe o ní pé àwọn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbọ́dọ̀ jáwé olúborí níbi ìdíje náà èyí tí yóò máa gbìyànjá lọ́jọ́ àìkú Sunday ọ̀sẹ̀ tí a wà yìí gangan. Ẹni tí í ṣe Novak Djokovic, òun náà ló ti ń ṣe dáadáa ni ó ti sọ di mímọ̀ fún àwọn èèyàn wípé ẹ wò ó, àṣeyọrí mi tí mo ti ń gbádùn bọ̀ láti ìgbà ìwáṣẹ̀ ẹ̀mí yẹn náà ó sì wà ní àárín mi o, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà, Novak Djokovic náà, ẹ má gbàgbé, òun náà ti gba àmì ẹ̀yẹ wúrà níbi tí ó yẹ kó ti gbà á níbi ìdíje Olympic. Gbogbo eléyìí, Jannik Sinner àti Carlos Alcaraz, àwọn márààrún yìí àti Alexander Zverev, àwọn ni wọn yóò máa ṣe kíni. Daniil Medvedev náà, òun náà wà lára gbogbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré tí wọn yóò máa figagbága bẹ̀rẹ̀ láti ọjọ́ àìkú Sunday ọ̀sẹ̀ tí a fẹ́ mú yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lágbo tí àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré bí yẹn ṣe wà ní ìkàlẹ̀. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, kí n kúrò níbẹ̀, kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti pa ẹnìkan lẹ́nu mọ́ ń pé kó gbẹ́nu rẹ̀ dákẹ́ o, ní pé kó lọ kọ́.
Ẹ̀kọ́ tó yè koro láti ọ̀dọ̀ ẹni tó ti jẹ́ ògo àgbáyé Lionel Messi, òun ni wọ́n ní kó lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Netherlands, ìyẹn Gullit, òun ló ti gba agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Vinicius Junior. Ó mà ti gbà á lámọ̀ràn wípé ọ̀gbẹ́ni wá súnmọ́ bí lọ kẹ́kọ̀ọ́ tó ṣe kíni tó yè koro láti ọ̀dọ̀ Lionel Messi, kí wọ́n náà lè mọ̀ bí a ti ṣe ń hùwà láwùjọ àti ní àwọn àsìkò kan tí ó bá lè. Gullit yìí òun ló sọ ilé ìdí mímọ̀ nípa ti nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú tí wọ́n fi jáwé olúborí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn nǹkan kan wà tó sì kù díẹ̀ káàtó fún Vinicius Junior, tí ò bá sì ṣe àtúnṣe kò lè rí ọjọ́ iwájú tó dára lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ̀dẹ̀ má gbàgbé, wọ́n ti fi òfin de Vinicius Junior wípé ìfẹsẹ̀wọnsẹ̀ bíi 3-2 yóò máa láǹfààní láti pàdánù látàrí ìṣẹ̀lẹ̀ èyí tí ó wáyé tó fi lọ sọ̀rọ̀ ebú sí ẹnìkan tí ń ṣe aṣọ́lé ikọ̀ agbábọ́ọ̀lù Valencia. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ìfẹsẹ̀wọnsẹ̀ méjì òun ni yóò máa pàdánù gẹ́gẹ́ bí ìjìyà tí wọ́n fi kọ́ lọ́rùn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ẹnìkan ó mà ti ń sọ̀rọ̀, ó ti gbè sí ẹ̀yìn Cristiano Ronaldo. Ta ló gbè sí ẹ̀yìn Cristiano Ronaldo? Neymar Junior òun gangan ni ó ń sọ̀rọ̀ lásìkò yìí. Ó ní ẹ wò ó, mo fẹ́ mú àkíyèsí yín wá sí ọ̀rọ̀ kan èyí tí Ronaldo èyí tí ó sọ wípé òun ti gbà pẹ̀lú rẹ̀ ní pé ìdíje líìgì orílẹ̀-èdè Saudi ó sì dájú ìdíje orílẹ̀-èdè France Ligue 1 lọ. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, Neymar òun ni ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal, ẹni tí kò tí ì rí ààyè dáadáa látàrí ìfarapa tí ó ní. Ẹ̀dẹ̀ má gbàgbé, òun náà ti ṣojú nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG níbi ìdíje líìgì orílẹ̀-èdè France láàrin ọdún 2017 sí ọdún 2023 kó tó fi ibẹ̀ náà sílẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ láìpẹ́ yìí nípẹ́ wò lótìtọ́ àti lódodo, Ronaldo kò gbá bọ́ọ̀lù lórílẹ̀-èdè France, kò gbá bọ́ọ̀lù ní àwọn apá àbìkan ní orílẹ̀-èdè France, ṣùgbọ́n òun lè sọ di mímọ̀ pé ó sọ òtítọ́ wípé ìdíje líìgì orílẹ̀-èdè Saudi Arabia ó sì dájú ìdíje líìgì orílẹ̀-èdè France lọ. Gẹ́gẹ́ bí Neymar Junior ti ṣe ṣe àtìlẹ́yìn fún ọ̀rọ̀ tí Cristiano Ronaldo sọ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ẹnìkan tó jẹ́ gbajúgbajà Elon Musk, ẹ mọ̀ dáadáa, àwọn ti Twitter àti àwọn ti Google, àwọn gangan ló ti ń gbèrò, ó ní òun fẹ́ ra ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Elon Musk yìí òun ni ó sọ di mímọ̀ pé ẹ wò ó, mo ti fi èròǹgbà mi hàn wípé mo fẹ́ ra ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tí ayé rẹ̀ bá yọ. Bí ẹ kò bá gbàgbé wípé owó arákùnrin yìí nígbà tí wọ́n gbé yẹ̀wò ló pọ̀ níye dáadáa, kódà ó súnmọ́ èyí tí ó jẹ́ ti ààrẹ tí wọ́n ṣẹ̀ dìbò yàn ní orílẹ̀-èdè US yẹn Donald Trump. Gẹ́gẹ́ bí Elon Musk ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ṣé ti owó ni ó wà ńlẹ̀, ṣé ti ọrọ̀ ni ó wà ńlẹ̀ sẹ́, èmi gangan mo lè ṣe bẹ́ẹ̀ sọ wípé mo fẹ́ ra ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Gẹ́gẹ́ bí Elon Musk ti ṣe sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tí ó wáyé nígbà tí wọ́n bi í léèrè wípé kí ni èròǹgbà yín láti ra ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool? Ó kọ̀ rẹ́rìn-ín músẹ́ ní pé iye tó bá ti sọ iye tí wọ́n fẹ́ tà á, kí ló ṣe mí tí mi ò ní lè rà á? Ó dáhùn pẹ̀lú ẹ̀rín yẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Elon Musk sọ nígbà tí ó fi èròǹgbà rẹ̀ pé ó ṣeéṣe kí òun ra ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí ìyà ti jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní àná òde yìí. Ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ni wọ́n ṣe kíní yẹn fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní àná òde yìí ó, pẹ̀lú àmì ayò 2-0 ni wọ́n fi nà wọ́n ní ìpele àkọ́kọ́ ti ìdíje líìgì kan tí League Cup èyí tí wọ́n pè ní Carabao Cup èyí tí ó wáyé ní àná. Ẹ má gbàgbé wípé irú eléyìí kò ṣẹlẹ̀ rí wípé Newcastle ó na Arsenal mọ́ ilé wọn, ṣùgbọ́n ó ti wáyé, ṣùgbọ́n ó pẹ́, èyí tí àwọn èèyàn fi wá ń jẹ ọ̀rọ̀ náà lẹ́nu pé kí ló ṣẹlẹ̀ báyìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n sì ní ìrètí o nígbà tí wọ́n bá lọ gbá abala ẹlẹ́ẹ̀kejì ní ilé Newcastle ní ọjọ́ 5 oṣù kejì ọdún tí a wà Yìí tí wọ́n bá láǹfààní láti na ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ní ìnàkúnà tó kọjá méjì, wọ́n láǹfààní láti pèrègèdè láti lọ kojú ẹni bá jáwé olúborí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham àti Liverpool ní ìpele àṣekágbá. Ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọ́n sì ń jẹ ìrora lọ́wọ́lọ́wọ́ o látàrí bí wọ́n ṣe jẹyà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ní àná òde yìí. Ìyẹn jẹ́ ọ̀kan lára àwọn ìròyìn èyí tí a ti mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí kí n má fi èyí ṣe lọ ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France nìyẹn Deschamps, òun ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ lórúkọ rẹ̀ wípé tí àdéhùn rẹ̀ bá ti tẹnubọ epo ní ọdún 2026 tí wọ́n bá gbá ìdíje ife ẹ̀yẹ tán, ó máa ṣe kí ni, ó máa bá tirẹ̀ lọ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde lọ́jọ́ àìkú Sunday ní pé níbi tọ́rọ̀ yìí dé dúró yìí o, a lè sọ bí ọjọ́ iwájú ṣe máa rí. Ẹ̀dẹ̀ má gbàgbé ní pé akọ́nimọ̀ọ́gbà yìí òun ló gba ife ẹ̀yẹ yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France ní ọdún 2018. Òun sì ní ẹni àkọ́kọ́ tí yóò máa gbarúfẹ́ ìdíje yìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù àti akọ́nimọ̀ọ́gbá. Ẹ wò ó, wọ́n ti sọ di mímọ̀ pé bàbá yìí tí ó bá di ọdún 2026 yóò máa ṣe kíni, yóò máa kúrò ní ipò rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún. Óyá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n fi igi gùn fún ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Ìròyìn tán, ìròyìn ṣẹ́kù gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Nígbà tí n bá lọ tí n bá dé, àwọn ìròyìn wo lẹ́ọ̀ láǹfààní tó ṣe ṣe kẹ́ ẹ máa gbọ́? Ọ̀rọ̀ ètò ààbò ní apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, Ìbà Gani Adams ó mà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Bákan náà, àwọn gómìnà kan náà sọ tiwọn lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ìṣẹ̀lẹ̀ títẹ̀ mọ́lẹ̀ lójú ikú tó wáyé ní ìlú Ìbàdàn tó mú kí Oríyọmí Hamzat àti olórí àná wà ní ìhámọ́, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n mà tútù fi ohùn léde. Ohùn tó lágbára ni wọ́n fi léde o. Ẹ̀yìn ta ló gbèsè? Tí ẹ̀yìn gómìnà Ṣèyí Mákindé ni àbí ẹ̀yìn àwọn tí wọ́n fi sí àtìmọ́lé ni? Gbogbo ẹ̀ lẹ́wọ̀n láǹfààní láti gbọ́ láàárọ̀ òní gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ní kí àwọn ọmọ orílẹ̀-èdè Ghana kí wọ́n máa wo nǹkan lára ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ dìbò yàn, kí ló ní kí wọ́n máa wò lára wọn? Ẹ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Àwọn Fúlàní tí wọ́n yarí o wípé ìgbésẹ̀ ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu àwọn kò faramọ́, àwọn ò sì lè ṣe lásìkò yìí. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí wọ́n dáná sun torí ó lọ jí jíǹsì, ṣòkòtò jíǹsì, eléyìí lágbára púpọ̀. Ẹ láǹfààní láti mọ ibi tí ẹ̀ náà ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n lọ sókè náà kí n dátọ́ mi, bí n bá dé kí wá tẹnubọ àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sí abala tí a pè ní báwọn wá débi tí ó lápẹẹrẹ, àbá oníṣu wá débi tó lápẹẹrẹ. Ibi là ń pè ní àmú ojú ajé kan nísọ̀ gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe kàn wá lára ní àárọ̀ òní. Afẹ́túnṣu désàlẹ̀ kòkò ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn ìròyìn tá a ti mú kókó rí wọn wá fún yín ṣáájú lórí ètò yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín kí n má dá yín lágara ọ̀rọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ̀rọ̀ kan lẹ́yìn tí wọ́n ṣe ẹ̀rí ayẹyẹ ètò ìbúrawọlé tí ó wáyé fún ààrẹ tuntun tí wọ́n ṣe dìbò yàn lórílẹ̀‐èdè Ghana ní àná òde yìí. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ kú oríire o, ẹ ti ṣoríire ńlá lórílẹ̀‐èdè Ghana gẹ́gẹ́ bí ẹ ti ṣe ní ààrẹ tuntun John Dramani Mahama gẹ́gẹ́ bí ẹni tó ní àfojúsùn gidi tó sì ní ohun àlùmọ́nì, tó ní ohun orísun tí ó lè fi ṣe ìdàgbàsókè ní orílẹ̀‐èdè Ghana. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ eléyìí di mímọ̀ ní ìlú Accra.
Ní olúùlú orílẹ̀-èdè Ghana, níbi ayẹyẹ tí wọ́n ti ṣe ètò ìbúra wọlé fún ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ dìbò yàn lórílẹ̀-èdè Ghana. Ó wá sọ ọ́ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, inú mi dùn, ìgbà kejì rèé tí màá rí orílẹ̀-èdè kan ní ilẹ̀ adúláwọ̀ tí wọn yóò máa ṣe àṣeyọrí nípa ti ààrẹ tuntun tí wọ́n tún ṣẹ̀ dìbò yàn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ ọ́ di mímọ̀ gẹ́gẹ́ bí àlejò pàtàkì níbi ayẹyẹ náà wípé ẹ wò ó, ẹ fi ti wípé mo jẹ́ alága fún àjọ ilẹ̀ adúláwọ̀ ECOWAS sílẹ̀, ẹ jẹ́ kí a sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Inú mi dùn wípé ìṣèjọba tuntun yìí lábẹ́ ààrẹ tuntun John Mahama ní gbogbo ẹ̀ yóò máa ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ fún ilẹ̀ adúláwọ̀. Kódà àwọn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn yóò rí wípé ìbáṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè méjèèjì ó ṣe bẹ́ẹ̀, ó gbọ́n kan, ó ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe ó rí ẹsẹ̀ múlẹ̀, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, inú mi dùn wípé bí ọ̀rẹ́, bí ẹ̀gbọ́n, bí àbúrò òun ni ẹni yìí jẹ́ sí mi, tí mo sì wá sí bíbáyìí lónìí láti wá bá ṣe àjọyọ̀ fún ìlọsíwájú tó tún dé bá wa ní orílẹ̀-èdè Ghana ní ilẹ̀ adúláwọ̀. Ó ní ẹ wò ó, mi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ wípé mo fẹ́ ṣiyèméjì lé lórí nípa ti ààrẹ tuntun tí a ṣe ìdìbò yàn yìí tí wọ́n ṣẹ̀ ṣe ètò ìbúra wọlé fún ní orílẹ̀-èdè Ghana. Ó ní ẹ wò ó, gbogbo ohun tó kàn án gbọ̀ngbọ̀n tó kan ìlú náà ni ẹni yìí yóò gbìyànjú láti ṣe fún gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Ghana. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn níbi ayẹyẹ ètò ìbúra wọlé èyí tí wọ́n ṣe fún àwọn tó ṣe fún ẹni tí ń ṣe ààrẹ tuntun lórílẹ̀-èdè Ghana ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ yìí ti ń jẹyọ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ó jẹ́ igbákejì ọ̀gá ọlọ́pàá tí ó wà ní àmójútó Zone 2, òun ni Adégòkè Fáyọ̀ Adé ló ti fi àná òde yìí rọ gbogbo àwọn igbákejì alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà àti èyí tí ó jọba lé lórí wípé ẹ wò ó, ẹ gbìyànjú kẹ ṣe kí ni, kẹ gbójú kẹ ti ìwà tó lè mú ìdójútini wá sí iléeṣẹ́ ọlọ́pàá, ẹ ti irúfẹ́ ìwà náà bọ́lẹ̀, ẹ má jẹ́ kí ó ṣe kí ni, ẹ má jẹ́ kó rí ààyè láàrin yín gẹ́gẹ́ bí ẹ ti ṣe gba ìgbéga lẹ́nu iṣẹ́ yìí. Ó rọ̀ wọ́n létí wípé ẹ mọ ìdí tá fi fún yín ní ìgbéga eléyìí ni a fi ń rọ̀ yín pé ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ lẹ́nu iṣẹ́ tí ẹ wà yìí. Ẹ dẹ̀ má gbàgbé láti máa ṣe ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láìrólé apá kan dápá kan sí. Ó fi ọ̀rọ̀ yìí léde ní ibi tí ó ti ṣe ẹ̀rí àwọn ọ̀gá ọlọ́pàá tí wọ́n ṣe gba ìgbéga lẹ́nu iṣẹ́ ní ìpínlẹ̀ Èkó, Ògùn àti àwọn ibòmíràn ní ilẹ̀ adúláwọ̀. Ó ní ẹ wò ó, mo nífẹ̀ẹ́ sí bí ìgbéga ṣe dé bá yín yìí, ṣùgbọ́n ẹ jìnnà sí ìwà èyí tí yóò máa ṣe kíni, tí yóò máa mú ìdójútì wá sí iléeṣẹ́ ọlọ́pàá. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá kan lórílẹ̀‐èdè Nàìjíríà, igbákejì Inspector General of Police tí ó wà ní àbójútó Zone 2, òun ló rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣẹ̀ gba ìgbéga lẹ́nu iṣẹ́ ọlọ́pàá láti wu ìwà rere. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n tara ṣàṣà kí n tẹ̀ sọ wájú, ẹ wá gbọ́ eléyìí o, èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí àwọn èèyàn kan tí wọ́n sọ, wọ́n di mímọ̀ wípé ẹ wò ó, àwa ń tiwa o, àwo ò dúnkokò mọ́ ẹnikẹ́ni lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ta ló sọ eléyìí? Bí ẹ kò bá gbàgbé wípé ọ̀rọ̀ kan ló ti ń jà rìnrìn nílẹ̀ lásìkò yìí níbi tí Peter Obi ti ké gbàjarè síta wípé àwọn èèyàn kan wọ́n ń lépa ẹ̀mí òun, wọ́n ń dúnkokò ikú mọ́ òun, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ̀wé gbogbogbò fún ti ètò ìpolongo ẹgbẹ́ òṣèlú APC Felix Morka ń ṣe sọ ọ́ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ láti tako irúfẹ́ ọ̀rọ̀ yìí wípé ẹ wò ó, èmi ò fi ọ̀rọ̀ ìdúnkokò ìhalẹ̀ ránṣẹ́ sí Peter Obi o àbí àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ó ṣàpèjúwe ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tí ó jẹ́ irọ́ tó jìnnà sí òtítọ́, gẹ́gẹ́ bí Morka ṣe fi ẹ̀sùn kan Peter Obi wípé ó kàn ń sọ gbogbo eléyìí ni láti fojú àwọn èèyàn mọ́ra àti láti jẹ́ kí àwọn èèyàn máa bá a káàánú nípa Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí lásìkò yìí, ó ní òun ti rí ibi tí Peter Obi ó ti fi ọ̀rọ̀ kan léde lójú ojú òpó abẹ́yẹfò Twitter X ní ọjọ́ Ajé ní pé òun ò tí kọjá àyè wọn àbí òun ti kọjá àyè wọn ni arákùnrin yìí fi sọ di mímọ̀ pé tá bá ń wẹ́ni tó ti kọjá àyè, Peter Obi ti kọjá àyè rẹ̀. Ọ̀rọ̀ yìí ló fà lọ títí tí ẹni tí ń ṣe igbákejì ààrẹ nígbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, òun náà ó bá wọn dá sí ọ̀rọ̀ náà. Ó ní ẹ wò ó, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu gangan ni a lè sọ wípé wọ́n ti kọjá àyè wọn nípa ti àwọn nǹkan kan tí wọ́n ń gbé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ọ̀rọ̀ náà ni wọ́n fà dé ibi tí wọ́n fà dé ní ọjọ́ Ìṣẹ́gun nígbà tí ẹni tí ń ṣe Mọ́kà yìí fi ọ̀rọ̀ léde wípé ẹ má dá wọn lóhùn o, gbogbo àwọn èèyàn tí wọ́n fi ọ̀rọ̀ kan mi lọ́rùn wípé èmi ni mò ń fi ọ̀rọ̀ ìdúkokò ránṣẹ́ sí Peter Obi àti mọ̀lẹ́bí rẹ̀, kò sí ohun tó jọ o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo fún ẹgbẹ́ òṣèlú APC, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wáyé. Ẹ má gbàgbé o, níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan òun náà ní Mọ́kà yìí ó ti sọ ọ̀rọ̀ náà di mímọ̀ pé ẹ wò ó, ẹ má jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí, ẹ má jẹ́ kí wọ́n fi ṣì yín lọ́nà, ẹ jẹ́ ká gbájúmọ́ ohun tí à ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn wo ni mo ti rí? Inú ìwé ìròyìn Vanguard náà ni wọ́n gbé jáde ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn ayọ̀ rẹ̀ o fún gbogbo ẹ̀yin agùnbánirọ̀ tẹ̀ ń sìn lóòlò ní àwọn apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ gbàjó, ẹ lọ gba olórin, kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa yọ̀ lọ́lọ́kan òjọ̀kan látàrí bí ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún àjọ agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà NYSC, Brigadier General Yusuf Ahmed ṣe fi dá gbogbo àwọn agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lójú pé ẹ lọ fọkàn balẹ̀, láìpẹ́ láì jìnà ìgbéga ti dé bá owó yín, ìsúnsókè ti dé bá owó yín. Owó tẹ́ ọ máa gbà báyìí òun náà ní 77,000 naira, 77,000 òun ni ẹ máa gbà lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Láìpẹ́ láì jìnà á bẹ̀rẹ̀ sí ní san àwọn owó yìí fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ó mẹ́nuba ọ̀rọ̀ yìí láti ìlú Àbújá níbi tó ti lọ ṣí aṣọ lójú eégún ọkọ̀ àwọn òṣìṣẹ́ kan ní olúùlú lẹwa Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé wẹ́wò gbogbo ìwé ló ti ń tò, ó dẹ̀ kù díẹ̀ kó tò, ó tẹ̀ ti tò pátápátá nípa ti bí àwọn yóò ṣe máa san owó fún àwọn agùnbánirọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ó yẹ wọ́n tí ó sì tọ́ sí wọn. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ̀yin agùnbánirọ̀, lótìtọ́ àti lódodo, a mọ̀ wípé nígbà kan lẹ̀ ń gba 33,000 naira, ṣùgbọ́n látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bu ọwọ́ lu owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà láti di òfin ní ọdún tó kọjá, lẹ́yìn náà ti ṣe kíni lẹ́ti láǹfààní láti gba owó púpọ̀ púpọ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gá àgbà fún àjọ NYSC lórílẹ̀‐èdè Nàìjíríà ló tún wá mẹ́nuba ọ̀rọ̀ náà ní àná wípé ẹ lọ ní sùúrù, gbogbo bẹ́ẹ̀ ṣe ń kọminú wípé owó epo, owó epo, owó ìgbòkègbodò ọkọ̀ àti àwọn nǹkan tẹ̀ ẹ̀rọ ti gbówó lérí, tàbá bẹ̀rẹ̀ sí ní fún yín lówó, ẹ rí i pé a tún níbì kan tí yóò dé. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti láǹfààní láti kà á láàárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ síbẹ̀ kí ẹ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ẹnìkan tó jẹ́ olórí ìlú ní apá àríwá, ọba tí a mọ̀ sí emir ní ìpínlẹ̀ Kano, Muhammadu Sanusi kejì, òun ló mà ti sọ ọ̀rọ̀ kan èyí tí ó ṣe pàtàkì wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ láti ṣe kíni, láti tako bí àkọsílẹ̀ egbògi olóró ṣe fẹ́ máa wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́ àti àwọn obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà. Emir àti ìlú Kano, Muhammadu Sanusi, òun ló sọ eléyìí lásìkò tó gba àlejò ààrẹ ẹgbẹ́ kan tí wọ́n gbógun ti ìwà àṣìlò oògùn lórílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti kọminú o wípé wò ó, eléyìí tó ń ṣẹlẹ̀ lásìkò yìí ó jẹ́ ohun tó bà òun lọ́kàn jẹ́ púpọ̀, wípé ìwà àṣìlò egbògi olóró ní àwọn apá abìkan, pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́ àti àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti fẹ́ kọ òun lóminú jù. Ó wá rọ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn wípé ẹ wò ó, ohun tẹ́ ẹ bá máa ṣe lásìkò yìí, ẹ tètè ṣe o. Ètò ìdánilẹ́kọ̀ọ́ ìlanilóye láti jẹ́ kí wọ́n mọ̀.
Ọ̀tún yàtọ̀ sósì àti láti jẹ́ kí wọ́n mọ àwọn ewu tó sodo sí abẹ́ ìwà àṣìlò oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí a jẹ́ kí wọ́n mọ̀ ọ́ láti mú àdínkù bá àwọn ìwà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Emir àti ìlú Kano ó sọ̀rọ̀ sí iwájú, ó ní ẹ wò ó, mo tún fẹ́ dábàá kan èyí tí yóò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin lórí wípé òfin kan máa wà tí yóò máa gbógun ti ìwà àṣìlò oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó ní òun retí o kí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní jíròrò lórí ọ̀rọ̀ yìí kó tètè lè di òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní tó bá lè ṣe bẹ́ẹ̀, tó bá lè dòfin eléyìí, á tún ṣe ìgbìyànjú fún ìwà àṣìlò oògùn lórílẹ̀-èdè Nàìjíríà, drug abuse, láti ṣe bẹ́ẹ̀ láti dínkù ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìyẹn ti ṣe wáyé ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún lọ síbi tí ọ̀rọ̀ ti kan ọ̀rọ̀ ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, gómìnà tí wọ́n ń fi ẹ̀sùn kàn wípé òun gangan ní igi wọ́rọ́kọ́ tí ń dáná rú bí wọ́n ṣe ń yọ àwọn kánsẹ́lọ̀ àwọn ìjọba alága ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà yìí fúnra lára rẹ̀ ó wá ti jáde sí gbangba wálíà o, ó ti fi ọ̀rọ̀ ńlá léde o. Gómìnà ìpínlẹ̀ Ẹdó Monday Okpebholo òun ló ti fi ọjọ́ ìṣẹ́gun àná sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ kàn fẹ́ máa fi ọ̀rọ̀ kan nù mí ni tí mo dẹ̀ mọ̀ nǹkan tí mò ń ṣe. Yíyọ àwọn ẹni tí a yàn sí ipò ìjọba tí wọ́n sì ń lọ́wọ́ sí ìwà àjẹbánu, yíyọ wọ́n ohun tí ó dára ni o, kì í ṣe ẹ̀ṣẹ̀ rárá rárá tí òun bá gbọ̀n wọ́n yọ dànù. Gẹ́gẹ́ bí gómìnà yìí ti ṣe fi ẹ̀sùn kan àwọn alága ìjọba ìbílẹ̀ 18 18 wípé ẹ wò ó, owó tó yẹ kí wọ́n máa fún ìjọba níṣe ni wọ́n ń dá sí àpò ara wọn, owó tí ò tó nǹkan ni wọ́n tún pa wọlé fún ìjọba ìpínlẹ̀ náà. Okpebholo òun ló wá sọ eléyìí di mímọ̀ lásìkò tó gba àlejò àwọn ìgbìmọ̀ alága ìjọba ìbílẹ̀ tí wọ́n ṣẹ̀ dìbò yàn lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP ní ọdún 2023 ń pé ẹ wò ó, ibi tọ́rọ̀ dédò yìí máa sọ òtítọ́ fún yín. Ṣe rí àwọn ará bíi tí wọ́n dìbò yàn ní ọdún 2023 lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP, ìwà àjẹbánu wọn ó ti pọ̀ jù, owó díẹ̀ ni wọ́n ń pa wọlé tí wọ́n sì ń kó tó kù sí àpò ìṣúra tí wọ́n gangan. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ẹnikẹ́ni tí mo bá gbọ̀n yọ dànù kò nídìí méjì bí kò ṣe nítorí ìwà àjẹbánu àti àwọn ọ̀nà tí wọ́n ń gbà láti máa fi owó ìlú ṣe ni òun ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ibi tí ìdàgbàsókè ti lè bẹ̀rẹ̀ gangan òun ni ẹsẹ̀ kòkó àti nípasẹ̀ àwọn alága ìjọba ìbílẹ̀ yìí tí wọ́n bá wá ń ṣòwò ní ìṣekúṣe. Báwo la ṣe fẹ́ kàn sí àwọn ará ẹsẹ̀ kòkó? Eléyìí ni gómìnà yìí tún fi rọ àwọn ìgbìmọ̀ alága ìjọba ìbílẹ̀ tuntun wípé ẹ wò ó, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ papọ̀, ẹ jẹ́ ká jọ mú ìdàgbàsókè dé bá gbogbo àwọn nǹkan tó nílò ìdàgbàsókè ní ìpínlẹ̀ Ẹdó. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation, ó láǹfààní láti gbé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín lágbo amúlùúdùn òun ni eléyìí ti fẹ́ ṣẹ̀wá o. Ẹni tí ẹ mọ̀ bí ẹni mọ̀wó ni o, tẹ bá ń gbọ́ Zazuzẹ, wèrè olórin, wèrè oníjó, òun náà ni ọ̀rọ̀ kan báyìí. Ẹni tí ó jẹ́ gbajúgbajà olórin Òkìkíọlá Àbíbù ọmọ Ọlálọ́mí tí gbogbo èèyàn mọ̀ sí Portable, òun ló mà tuntun fi gbangba wálíà, ó tuntun fi dá sí ọ̀rọ̀ kan èyí tí kò kàn ó níbi tó ti gbè sí ẹ̀yìn Burna Boy olórin tàkásùfé yẹn, tó fi sọ di mímọ̀ wípé Burna Boy má dá wọn lóhùn, ó tóbi ju gbogbo wọn lọ, ó kọjá wọn, ó sì ní sàbáwù wọn, mo gbé fún ọ tán o fún gbogbo bí o ṣe ń ṣe. Eléyìí ní Portable ó fi léde lójú òpó Instagram rẹ̀ láti jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé òun ṣe bẹ́ẹ̀, òun ṣe àtìlẹ́yìn fún Burna Boy gẹ́gẹ́ bí oríṣiríṣi ọ̀rọ̀ Tí ó fi léde gẹ́gẹ́ bí àkọlé tó fi gbá fọ́nrán náà nídìí. Ó ní "One man I seven man, you big pass them" àti Burna Boy. Ó kọ bẹ́ẹ̀, "Zazu no fake life na scam." Àkóyí Grace ó kọ lóríṣiríṣi bó ṣe máa kọ sí ojú òpó ìkànnì Instagram rẹ̀. Portable, ọ̀rọ̀ yìí tó sọ òun ló jẹyọ lásìkò tí ọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ tó dàbí aáwọ̀ láàrin Burna Boy àti ẹnìkan tí ó jẹ́ ọ̀kan gbòógì tá bá ń sọ̀rọ̀ nípa àwọn olóyè ti Cubana, ìyẹn Cubana Chief Priest, èyí tí wọ́n jọ ń fà láàrin ara wọn, níbi tí ọ̀rọ̀ náà ti jẹyọ láti òpin ọ̀sẹ̀ tó kọjá, níbi tí Burna Boy ti pé Cubana Chief Priest ní low budget àti àwọn ọ̀rọ̀ mìíràn. Ní ìdáhùn tí Cubana Chief Priest yóò fi dá Burna Boy lóhùn, ó ní ẹ wò ó, ó ń jowú ni, àti wípé bí kò bá ṣe nítorí àwọn èèyàn kan kò lè gba àmì ẹ̀yẹ Grammy. Ẹ wò eléyìí ló wá di ọ̀rọ̀ tó fa ariwo báyìí o, ní ẹni tí ń ṣe Portable ọmọ Ọlálọ́mí, òun náà bá ṣe bẹ́ẹ̀ o, ló bá dá sí ọ̀rọ̀ náà wípé ẹ wò ó, ẹ má bá wọn bú Burna Boy mọ́ o, Burna Boy, you big pass them, ìkíní kan kìnì kan ló ṣà ń sọ lóríṣiríṣi láti jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ wípé ẹ̀yìn Burna Boy ni òun tò sí lórí ọ̀rọ̀ náà. Ẹ dẹ̀ má gbàgbé o wípé Portable yìí, ọ̀rọ̀ tí ó sọ láti fi òǹtẹ̀ lu Burna Boy nípa ti aáwọ̀ kan tó wáyé láàrin àti òun àti Davido, ó sì wà nílẹ̀ báyìí o. Ẹ wò ó, Portable ó tuntun dá nǹkan mílẹ̀ o, ó ti gbè sí ẹ̀yìn Burna Boy lórí ọ̀rọ̀ kan tí Burna Boy àti Cubana Chief Priest tí wọ́n jọ ń fà lọ́wọ́ yìí. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn Punch wọ́n gbé lẹ́ka tí amúlùdùn lẹ́ máa lọ tí ẹ ó sì rí níbẹ̀ ní gedegbe gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ẹ jẹ́ kí n lọ sí ibi tí wọ́n ti dáná sun arákùnrin kan kó tó di pé wọ́n dáná sun, wọ́n fi ẹ̀sùn kàn án ní wípé ó lọ jí ṣòkòtò jíǹsì. Ẹ wo, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo, òun ni wọ́n ti fi ọwọ́ tó arákùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Obinna Obieke, tí gbogbo èèyàn mọ̀ Lọ́sìkì, àti ọmọ rẹ̀ ọkùnrin Chidibom Obieka, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọná sí arákùnrin ẹ̀wọ̀n ní ara Chima Okafor, ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó lọ jí ṣòkòtò èyí tí iye rẹ̀ tó 25,000 naira ní ọjọ́ tuntun. Wọn ní bàbá olóògbé yìí, ọ̀gbẹ́ni Uche Okafor, òun ló sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní ìlú Òwèrì nígbà tó fi ọ̀rọ̀ ẹ̀sùn kan àwọn aráabí lọ́rùn lọ sí ọ̀dọ̀ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà. Ó ní ẹ wò ó, ọmọ mi ni wọ́n wọ́ tuurutu jáde ní ilé ìjọsìn ní ọjọ́ ọdún kùnbọ̀lá, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé níbi tó ti lọ fún àyè ìrékọjá, ìyẹn cross over. Níbẹ̀ ni wọ́n ti lọ wọ́ jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní nà án, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀sùn lóríṣiríṣi kàn án ní pé òun gangan òun ló jí àwọn oníṣòkòtò èyí tí ó jẹ́ jíǹsì tó níye lórí bíi 25,000 naira. Wọ́n ní ká tó fẹ́ ká tó wí ká tó pọ̀, gbogbo ẹ̀ wọ́n ti dáná sun lójú ẹsẹ̀. Ẹ wò ó, ọmọ mi lótìtọ́ àti lódodo, wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn tí ilé ìjọsìn náà. Níbẹ̀ ni ọmọ òun ti jáde kúrò láyé látàrí bí ìjàmbá iná náà ṣe pọ̀ ní ara rẹ̀. Níbi tọ́rọ̀ wá dé tó yìí, bàbá olóògbé náà ti ké gbàjarè o. Wọ́n ní ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé, ọmọ mi ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ lásán, kí ló dé torí jíǹsì lẹ̀sìn dáná sun ọmọ mi? Ẹ wò ó, ó rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ìtọ́rọ̀ kan, kódà gómìnà ó rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà alábòójútó tí ọ̀rọ̀ náà kàn, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ẹ jọ̀ọ́, ìyà yóò gbọ́dọ̀ jẹ́ wá gbé o. Ohun tí ó fà á tí àwọn aráabí fi dáná sun ọmọ òun torí ó jí jíǹsì, ó lágbára púpọ̀, kọ́nà ń ṣàánú wa. Mélòó àfẹ́kà lára àwọn ohun tó ń ṣẹlẹ̀ lókè erùpẹ̀ lásìkò yìí? Ẹ jẹ́ kí n lọ sókè náà, bí n bá dé kí wá yànnàná ọ̀rọ̀ tí Ìbà Gani Adams sọ ní ilẹ̀ Yorùbá. Bákan náà, ibo lọ̀rọ̀ dúró lórí Oríyọmí Hamzat àti olórí àná Ìṣílẹ̀kùnọlá Naomi Ìṣílẹ̀kùnọlá àti ẹnì kẹta wọn? Ẹ wo ilé ẹjọ́, wọ́n lọ sí ilé ẹjọ́ lánàá o, wọ́n sì bá nǹkan bọ̀. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n dá sí ọ̀rọ̀ náà. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbí láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí a ti kó àwọn ìròyìn yẹn bìbà fún yín wá ní ti àárọ̀ òní. Ẹ dẹ̀ má gbàgbé o wípé a ti bẹ̀rẹ̀, mo dẹ̀ ti lérò wípé ẹ ti ń jẹ̀gbádùn àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí àwọn ìròyìn yẹn láti ṣetán láti máa mú wọn wá sí etí ìgbọ́yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Mo sọ di mímọ̀ fún yín pé kí n tó lọ sókè lọ́hùn-ún wípé tí n bá dé o, màá fún yín ní àwọn ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ìròyìn ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú eléyìí wá fún yín, èyí tó dá lórí àwọn Fúlàní darandaran, èyí tí wọ́n ti sọ di mímọ̀ lórúkọ ẹgbẹ́ àwọn darandaran MACBAN lórílẹ̀‐èdè Nàìjíríà wípé sẹ́ ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé bọ̀ yìí wípé wọ́n fi ṣe ìdásílẹ̀ ẹ̀ka tí yóò máa rí sí ohun ọ̀sìn àti ìdàgbàsókè rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ èyí tí àwọn kò faramọ́ o, àti wípé bí wọ́n ṣe ní kí àwọn bẹ̀rẹ̀ sí ní ní lọ́kàn láti lọ kọ́ ibùdó ohun ọ̀sìn fún àwọn ẹranko tí àwọn ń sìn, ìyẹn ò tí lè jẹ́ ìtẹ́wọ́gbà lápọ̀dọ̀ ti àwọn. Ọ̀rọ̀ yìí ni wọ́n fi léde ní àná láti ẹnu ẹni tí ń ṣe olórí fún ẹgbẹ́ Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nípa ti ọ̀rọ̀ yìí wípé wò ó, ṣé wọ́n rò pé owó kékeré ni wọ́n fi ń kọ́ ibùdó ohun ọ̀sìn ni, àti wípé nípele nípele ni àwọn ibùdó yìí ni wọ́n ṣe kí ni wọ́n ti ṣẹ̀ wá. Tá a bá sì ní pé ká máa ṣe bẹ́ẹ̀, ká máa sọ wípé a fẹ́ máa rò yẹn lásìkò yìí, ẹ mọ̀ wípé àwa gan à ń bẹ Ọlọ́run ni wá nípa ti gbogbo nǹkan tí a máa ṣe àgbékalẹ̀ rẹ̀ láti rí pé kíní yìí wá sí ìmúṣẹ, gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ náà, ìyẹn Baba Ottoman Nagelsmann, ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn nǹkan ló wà nílẹ̀ o tí kò fi ní fún wa ní àǹfààní láti lè ṣe irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí fún àwọn màálù àti àwọn ohun tí à ń dà káàkiri gẹ́gẹ́ bí ohun ọ̀sìn. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ohun tí ó wà nílẹ̀ lásìkò yìí ni pé ẹ wò ó, ìdá 70 ni àwọn òfin nígbà irúfẹ́ ìgbésẹ̀ náà wọlé o, torí àwa gangan à ń bẹ Ọlọ́run ní wá. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ọ̀pọ̀ àwọn àgbẹ̀ wọ̀nyí àti àwọn darandaran wọ̀nyí ni wọn kò lówó láti sọ wípé àwọn fẹ́ kọ́ irúfẹ́ nǹkan wọ̀nyí. Tí ẹ bá ní kí wọ́n fi dandan dandan kí wọ́n kọ́ àwọn nǹkan wọ̀nyí láti ṣe àmójútó bí wọ́n ṣe ń da ẹran jẹ ní ìta gbangba, a mọ̀ wípé ibi tẹ́ ń lọ lélẹ́yìí nígbà tí ẹ kọ́kọ́ ṣe ìdásílẹ̀ ilé ẹ̀ka èyí tí yóò máa rí sí ọ̀rọ̀ ohun ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní ẹ wò ó, àwa ń tiwa o, inú wa ò dùn gẹ́gẹ́ bí gbogbo nǹkan tí ẹ̀ ń sọ yìí, àwọn ò faramọ́ o. Bẹ́ẹ̀ ṣe ní ká lọ máa kọ́ ibùdó ohun ọ̀sìn fún àwọn màálù àti àwọn nǹkan tá à ń dà jẹ káàkiri, àwọn ò tí ì ṣetán fúnfẹ́ ìgbésẹ̀ yìí. Ní ọ̀rọ̀ tí àwọn Fúlàní darandaran MACBAN tí wọ́n fi ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí ìgbésẹ̀ tí wọ́n gbé ṣáájú. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ilẹ̀ Yorùbá gangan, níbi tí ẹnìkan gbòógì, Ìbà Gani Adams, ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá, ó mà ti rọ àwọn gómìnà gómìnà ní ilẹ̀ Yorùbá wípé wò ó, ó yá ní kíákíá ní kánmọ́nkóbó, ẹ jẹ́ ká tètè wá ojútùú sí ìṣòro ètò.
Ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí ìdúkokò ti ṣe fẹ́ máa wọlé sí ilẹ̀ Yorùbá o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ láti ọ̀dọ̀ ẹni tí í ṣe ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá, ó ní ẹ má gbàgbé o ní pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti kọ́kọ́ ké gbàjarè ní ìlú Ìbàdàn lọ́jọ́ Ajé wípé ìṣọwọ́ tí àwọn agbésùmọ̀mí wọ̀nyí tí wọ́n fi ń rápálá wọlé sí ilẹ̀ Yorùbá kì í ṣe kékeré o, látàrí bí àwọn ọmọ ológun ṣe ń finá mọ́ wọn ní àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ sí ìgbóhùnsí afẹ́fẹ́ sí ẹni tí ń ṣe Ìbà Gani Adams, Kẹ́hìndé Akínyẹmí, tí wọ́n fi léde láti ìlú Òṣogbo, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹni tí ń ṣe adarí gbogbogbò fún ẹgbẹ́ Oòduà People's Congress OPC ni ó ti pagi ìkìlọ̀ wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí a ṣe kíni, ẹ má jẹ́ kí a gbójú nípa ti ọ̀rọ̀ ìkìlọ̀ tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí wọ́n fi léde fún wa o lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tí wọ́n rápálá wọ ilẹ̀ Yorùbá. Ìbà Gani Adams òun náà ló ti wá kọminú wípé ẹ wò ó, ètò ààbò lásìkò yìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ máa fi ẹ̀gbẹ́ wọn gànà o, èyí tó sì jẹ́ tiwa ní gbọ̀ngbọ̀ngbọ̀n òun náà ní ti ilẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti gbégi dínà àwọn aráabí yìí láti máa wọ ọ̀dọ̀ wa ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Ìbà Gani Adams ti ṣe sọ ọ̀rọ̀ yìí di mímọ̀, ó wá fi àsìkò náà rọ gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ ní ẹ̀ka ti ètò ààbò ní ilẹ̀ Yorùbá tó fi mọ́ OPC, Àgbẹ̀kọ̀yà Society, Vigilante Group of Nigeria, àwọn àgbẹ̀ akọ́ṣẹ́mọṣẹ́ àti àwọn èèyàn tí wọ́n jẹ́ ti ìbílẹ̀ lóríṣiríṣi nígbà wò ó, ẹ jẹ́ ká ṣe kí ni, ká so ṣòkòtò wa, ká só lè dáadáa, ká má jẹ́ kí àwọn aráabí yìí kí wọ́n rápálá wọlé sí ọ̀dọ̀ wa ní ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ wípé tí wọ́n bá wọlé báyìí, oríṣiríṣi ìwàhálà bí ni wọn yóò máa wò tí wọ́n yóò sì máa ṣe ìpalára fún àwọn ènìyàn wa ní ilẹ̀ Yorùbá. Ìbà Gani Adams wá sọ di mímọ̀ sí iwájú nígbà òun fẹ́ fi àsìkò yìí rọ àwọn gómìnà ní ilẹ̀ Yorùbá nígbẹ́ kí àwọn náà jí gìrì sí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò bẹ́ẹ̀ bá ṣe tán, àwa náà ti ṣe tán láti ṣe àtìlẹ́yìn fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀yin ìjọba ní ìpínlẹ̀ ní ilẹ̀ Yorùbá láti rí pé ètò ààbò ṣe bẹ́ẹ̀ ó gbó nǹkan ní ilẹ̀ Yorùbá. Ìbà Gani Adams wọ́n máa sọ̀rọ̀, wọ́n ní ẹ wò ó, ẹ jẹ́ ká tètè wọ ojútùú sí àwọn agbésùmọ̀mí tí wọ́n fẹ́ máa rápálá wọ ilẹ̀ Yorùbá kó tó pẹ́ jù. Ìbà Gani Adams òun ni wọ́n sọ eléyìí ń di mímọ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú nínú ìwé ìròyìn Punch, òun ni mo ti rí ìròyìn yẹn tán ní àárọ̀ òní. Ó dá o, bí àwọn kan ṣe ń sọ tiwọn ní àwọn apá gúúsù ìlà oòrùn, àwọn náà ń sọ tiwọn wípé ẹ wò ó, ẹ jẹ́ káwa náà gbárùkù ti ara wa o láti rí pé ètò ààbò lápọ̀dọ̀ tiwa náà ó ṣe kíni, ó lọ́rìn dáadáa. Gẹ́gẹ́ bí àwọn náà ti ṣe ṣe ìpàdé wọn ní àná òde yìí láàrin àwọn gómìnà gómìnà lápọ̀dọ̀ tiwọn ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ohun tó tẹ̀ dé bá àwa báyìí ni wípé àwọn ti rí wípé àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá, àwọn oníwà ọ̀daràn kan, àwọn náà wọ́n ti fẹ́ máa gba ìlú wa kan o ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni kò sì jẹ́ ohun tí àwọn yóò fi ààyè gbà ní apá ọ̀dọ̀ àwọn ẹ̀yà Ìgbò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ọwá ní ẹ wò ó, pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí, àwọn rí wípé ó dàbí wípé ìkọlù ní apá ọ̀dọ̀ tí àwọn ó ti fẹ́ máa ṣe kíni, ó ti fẹ́ máa wálẹ̀, ṣùgbọ́n kò tí ì wálẹ̀ tán. Àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá kan wọ́n sì wà ní inú ìlú tí wọ́n sì ń sọ, tí wọ́n ń gbénú òkùnkùn tapà sínú ìmọ́lẹ̀. Gẹ́gẹ́ bí àwọn gómìnà yìí ti ṣe sọ di mímọ̀, wọ́n ní àtìgbà tí wọ́n ti rí ọwọ́ tó Samuel Ekpa ní orílẹ̀-èdè Finland, ó dàbí pé àdínkù ti dé bá àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìwà ìdàlúrú ní apá ọ̀dọ̀ àwọn ẹ̀yà Ìgbò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, àwọn náà ké gbàjarè o, wọ́n ní ẹ wò ó, ọ̀rọ̀ ètò ààbò wa ní apá ọ̀dọ̀ Tiwa ní gúúsù ìlà oòrùn, ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn. Èyí ni àwọn ará ìlú fi rọ àwọn gómìnà ní apá ọ̀hún náà. Yẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe jẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ìlú Ìbàdàn níbi tí ọ̀rọ̀ ti ṣe bẹ́ẹ̀ tí ó ti ń jà rìnrìn lásìkò yìí. Ẹ wò ó, ibi tó tún dé dúró la fẹ́ mẹ́nubà fún yín o, lórí wípé wọ́n sọ Naomi olórí àná Sílẹ̀kùn ọlá sí ìhámọ́ àti gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ Oríyọmí Hamzat àti ọ̀gá ilé ẹ̀kọ́ gíga ilé ẹ̀kọ́ girama èyí tí wọ́n lò ní ìlú Ìbàdàn sí ìhámọ́. Ẹ wá gbọ́ o, àwọn àgbààgbà kan ní ilẹ̀ Yorùbá tí wọ́n pera wọn ní Káàárọ̀ Òjíire Ọmọ Oòduà Foundation ni wọ́n ti fi àná òde yìí sọ di mímọ̀, bu ẹnu àtẹ́lu bí wọ́n ṣe dá olórí àná Naomi Sílẹ̀kùn ọlá, bí wọ́n ṣe dá òun àti àwọn ẹni méjì tó kù, bí wọ́n ṣe dá wọn jókòó. Wọ́n ní abomination ní ewọ̀ rèé láti dá olórí àná jókòó sí ojú kan. Wọ́n ní eléyìí ó dàbí èèwọ̀ tí ó sì lè mú ẹ̀gbin bá ẹ̀yà Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, àwọn àgbààgbà yìí ni wọ́n sọ di mímọ̀ wípé ẹ wò ó, bí wọ́n ṣe dá arábìnrin yìí jókòó àti ẹni tí ń ṣe agbóhùnsí afẹ́fẹ́ tó gbajúgbajà dáadáa Hamzat Oríyọmí àti principal ilé ẹ̀kọ́ girama Islamic High School Bashorun ti ìlú Ìbàdàn Abdullahi Fasasi. Ó ní ẹ wò ó, eléyìí kò bójúmu tó, a sì pè fún ìtúsílẹ̀ wọn lójú ẹsẹ̀ báyìí báyìí, immediate release ni wọ́n pè bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bí ẹ kò bá gbàgbé wípé olórí àná yìí ni wọ́n ti ṣe kí ni wọ́n ti fi sí ìhámọ́ látàrí ìṣẹ̀lẹ̀ títẹ̀pamọ́lẹ̀ èyí tó wáyé níbi ayẹyẹ ọdún àwọn ọmọ kéékèèké ibi tí wọ́n ti fẹ́ fún wọn lóúnjẹ ọ̀fẹ́, ẹ̀bùn ọ̀fẹ́ tó wáyé ní ìlú Ìbàdàn. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn ọmọ tí iye wọn tó 25 ní àkọsílẹ̀ fi yé wa wípé wọ́n ti pàdánù ẹ̀mí wọn. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹgbẹ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí láti ẹnu alága wọn Aṣíwájú Olú Mú Máyùngbé, òun ló ti wá tẹnumọ́ ọ̀rọ̀ wípé ẹ wò ó, àwọn ewu kan, àwọn ìṣẹ̀lẹ̀ ìjàmbá kan tí ó ṣe ní kàyéfì, òun ni ó sodo sí bí wọ́n ṣe dá àwọn ará bí yìí jókòó, tí ó sì pè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Wọ́n ní ẹ wò ó, gbogbo ohun tí àwọn ń sọ lásìkò yìí òun ni pé ẹ wò ó, ẹ jẹ́ kí a farabalẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n ní àwọn òbí náà, àwọn náà jẹ̀bi ẹ̀sùn tó wà nílẹ̀ yìí. Báwo làwọn náà ṣe máa sọ ọmọ wọn, àwọn ọmọ kéékèèké kọjá fẹ́ǹsì èyí tó yọrí sí ikú àwọn ọmọ yìí? Wọ́n ní ó yẹ kí wọ́n mú àwọn òbí wọ̀nyí náà, ó yẹ kí wọ́n mú àwọn náà káwọn náà wá rojọ́ wípé àánú lẹ́nilẹ́ni ṣe fún àwọn ọmọ yìí, ó wá fẹ́ wọ́n fẹ́ sọ di ibi mọ́ lọ́wọ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí wọ́n rọ ìjọba o, ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ wípé ẹ wò ó, lójú ẹsẹ̀ ẹ tètè ẹ tètè ẹ tètè lọ fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀, kí ẹ sì ṣe ohun tó dàbí ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn fún gbogbo àwọn mọ̀lẹ́bí tí wọ́n fi ara káṣá níbi ìṣẹ̀lẹ̀ náà. Ó wá sọ ọ́ lákòótán wípé ibi tẹ́ ti mú ọ̀rọ̀ yín tẹ́ ti mú ṣe leléyìí o, ẹsẹ̀ kùkú kí ló ń fa ìṣẹ́ àti òṣì, kí ló mú kí ìnira máa wá lẹ́ka ti ètò ọrọ̀ ajé ní àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kẹ́ mójútó kí irú eléyìí má bàa tún ṣẹlẹ̀ mọ́ lọ́jọ́ iwájú. Àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá wọ́n ti sọ di mímọ̀ o, wọ́n ní èèwọ̀ ní o, èèwọ̀ ni bí wọ́n ṣe dá olórí àná Naomi jókòó sí ọgbà àtúnwàṣe lórí ìṣẹ̀lẹ̀ títẹ̀pamọ́lẹ̀ tó wáyé ní ìlú Ìbàdàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́yìn náà lọ mójútó ń bẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú o, ẹ wá gbọ́ o, ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́ta fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí wọ́n ti ṣe kọ ọ́ sílẹ̀ wípé àwọn tuntun ṣe àṣeyọrí mìíràn bí wọ́n ṣe gbógun ti àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣe kíni tí wọ́n da omi àlàáfíà rúrú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí ní àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti wọ̀yá àjà pẹ̀lú wọn ní Ìpínlẹ̀ Zamfara tí wọ́n sì ṣe kíni, tí wọ́n sì ṣe ikú pa wọ́n. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìkọlù yìí ló bẹ̀rẹ̀ sí ní wáyé láti ọjọ́ 4 oṣù kínní ọdún tí a wà yìí, látàrí bí àwọn ṣe gbọ́ àwọn ọ̀rọ̀ kan wípé àwọn agbésùmọ̀mí wọ̀nyí, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń da omi àlàáfíà ìlú rú ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá gbọ́ sí ọ̀rọ̀ yìí ni wọ́n wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìkọlù sí àwọn ará bíi tí wọ́n jẹ́ oníwà ọ̀daràn. Wọ́n wọ̀yá àjà pẹ̀lú wọn, wọ́n sì ṣe àṣeyọrí látàrí bí wọ́n ṣe mú ẹni tí ń ṣe olórí àwọn agbésùmọ̀mí Sani Rúṣù àti àwọn ẹmẹ̀wà rẹ̀, bí wọ́n ṣe mú wọn balẹ̀ tí wọ́n sì yọ̀ǹda gbogbo àwọn èèyàn tí wọ́n ti fi sí ìhámọ́ lásìkò náà. Ẹ wò ó, ẹ jẹ́ ká tún gbóríyìn fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ṣe bẹ̀bẹ̀ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí láàárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, níbí la ó rí mọ́ fún ti àárọ̀ òní nípa ti ìròyìn Ojúmọ́ Aláyọ̀ èyí tá a ti mú wá sí etí ìgbọ́yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Èwo lẹ fẹ́ láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní? Ó yá, ẹ jẹ́ kí a kàn sọ́dọ̀ ẹ̀yin aráalé. Ọ̀nà tẹ́lẹ̀ fi gbà dá sí láàárọ̀ òní òun ní kẹ́ ẹ fi bó ṣe rí lójú ìwòye yín, ojú lámẹ̀tọ́ wo lẹ fi wò ó, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ìbà Gani Adams tí àwọn náà sọ tiwọn wípé ẹ wò ó, ẹ̀yin gómìnà ní ilẹ̀ Yorùbá, ẹ mú ọ̀rọ̀ ètò ààbò lọ́kùnkúndùn o, ẹ má jẹ́ kí àwọn ará bíi kí wọ́n rápálá wọlé tán sí ilẹ̀ Yorùbá. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Bákan náà, lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti olórí àná, wọ́n ti ní èèwọ̀ ní o bí wọ́n ṣe dá olórí àná jókòó sí ọgbà àtúnwàṣe. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí láti ẹnu àwọn àgbààgbà tí wọ́n sì ń pè fún òmìnira àwọn ará bí yìí, kí ìjọba sì ṣe ohun ìrànlọ́wọ́ fún àwọn mọ̀lẹ́bí tí ó fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa kí àwa náà lè mọ bó ṣe rí lójú ìwòye yín. Ẹni tí wọ́n dáná sun torí pé ó lọ jí jíǹsì, kí ni ká ti pe eléyìí? Báwo ló ṣe rí lójú ìwòye tiyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní? Kí lẹ fẹ́ sọ tí àwọn ọmọ ológun tí wọ́n ní àwọn mú olórí àwọn agbésùnmọ̀mí balẹ̀? Báwo ló ṣe rí lójú tiyín? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ lè má gbàgbé o láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kó dé, kó lè dé ibi tí ó yẹ kí ó dé. Ọdún ní mi ò mi kì í ṣe àìmọ̀fólókò, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà náà tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa lórí ìkànnì tí a wà yìí. Wọn nítorí yín pè mí, wọn jẹ́ nítorí ẹ̀yin náà pè mí láṣẹ ọba mi aláwùrábí. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.